First of all, my purpose is to come and stand side by side, shoulder to shoulder with somebody that I have immense respect for. He has shown the world, and most importantly, he's shown the Yoruba people that we are not cowards. We're not people that can be pushed around. We're not people that can be killed, pillaged, and raped. And those that perpetrate these crimes feel at ease in our land. So I've come to express my appreciation and solidarity with somebody that I believe has done the right thing without violating any laws in this country, because that's very, very important. I don't believe he's done that. And I believe that it's right and proper for every Yoruba leader to show appreciation for the lives he has saved and for his pursuit of people that are committing crimes. So that's the first purpose. The second purpose is to also let him know. Let me tell you this, you know, there's no contradiction there, because I know the governor as a peace-loving, decent gentleman who is very serious about security matters, and he's proved that. And contrary to what some have said, that he's not being proactive, I disagree with that. He has been proactive. He's in a difficult situation. He has worked extremely hard, and he's deeply concerned about what's going on in his state and what some people are trying to do. They are very close. A lot of people don't know this. They've known each other for many, many years. And I'm not the one, I'm not even qualified to be the one to tell you about what's going on between the two of them. But what I do know is this, that bridges have been built, there is an understanding, and they have no choice but to collaborate and to work together. And I'm sure they're delighted to. I can tell you that, you know, Sunday is delighted to do that because we've spoken, and he will do everything within the law. And that is what Makinde may be concerned about, the fear that there may be reactions and so on and so forth. And you can understand why. But it's for us that are leaders and that are elders that can come together and say, listen, let this bridge be built so we can do everything in the right way in order to ensure that the state government is comfortable and to ensure the federal government is also comfortable with what's going on. There is no law that says you cannot defend yourselves against people that kill you and rape your women. And what the government needs to do, and I'm talking about the federal government now, is do something about those that are perpetrating these heinous crimes in our forests. If they did that, if only they could do that and do it better, there wouldn't be an issue here. And we wouldn't have to have people to stand up and say, listen, if they don't do it, we have to do it ourselves. And that's where people like Sunday come in. If they do their job, then people like Sunday would not have to do anything at all. But as long as they don't do their jobs, it raises issues. And I know that Makinde and the other governors of the Southwest will join hands together and have joined hands together to ensure that people are safer. It's the same destination, the same objective that they all have. And this is not about targeting any ethnic community. It's not about targeting Hausas. It's not targeting Fulanis. No, that is not what he does. If that was it, I wouldn't be here. And he knows very well that I would never do that either. We believe there should be peace, unity, and progress, but there must be justice, there must be equity, and there must be the right to defend ourselves from people that seek to kill us and rape our women. The governor of Bauchi State, Bala Mohammed, good friend of mine, we were in a cell together. And apart from that, we're very close. We're both former ministers. He said a few days ago that Fulani herdsmen should be given the right to carry AK-47s. Now, I disagree with that, but that is his opinion. And like I told him, he's entitled to his opinion, and he can voice it. Now, if you go by that principle, then of course it makes absolute sense if Fulani herdsmen are allowed to carry AK-47s to defend their cows and their lives if they feel threatened. It's also logical that members of the local community, farmers, and each and every one of us should also have that right to defend ourselves against killer Fulani herdsmen or against those that seek to come and kill us and rape our women. So I am totally and completely behind that. I would like that very much. And why not? We're responsible, decent people. The Americans have that right. It's enshrined in their constitution. Perhaps if we had had that long ago, that we could carry arms, perhaps you won't have the kind of atrocities that are being committed throughout the country, indeed. And not just throughout the South, I must say, even in the North itself. I must tell you, it is unbelievable what is going on there in terms of these killers killing members of the local population. So perhaps that's one way to solve the problem. But the best way is for the government itself to rise up And do something about it. That's what we're paying them for. That's what they're there to do. Let's hope they do it so we don't have to do it ourselves.
So this is what I want in our land is a peace.
That's it.
We don't want a Fulani killer man to come and kill our people. We want our people to free. You understand? So my uncle's already said everything. I don't have anything to say anymore. Thank you so much. What do you say?
Your message to the people generally.
My message to my people in the Yoruba land, not everywhere, only Yoruba. You understand? To try to defend yourself. If anybody come to your farm or to your home to come and kill you, try to defend yourself. So
Which is what the minister said too. So it's a good message.
Yorùbá ní Ìgbòho ọlọ́wọ́ gbìjà àwọn family ẹni náà.
Wisdom.
Ọlọpọlọ Yorùbá, ohun tá a nídìí ni a sọ pé kẹ sọ pé dandan yìí lẹ́ra wa. Ẹ̀yin mọ sọ fún wọn pé wọ́n lọ ń gbìjà àwọn family wọn lóko ni. Ṣé ká mọ pọ́n mọ àwọn family kan pa ogun wọn tán ni? Ohun tá a ní kì í ṣe pé kẹ tó wà mọ support pé wọ́n ṣe jàmbá fún wa, ẹ máa finish. Ẹ̀yin ọbẹ̀ ṣe ẹ̀ ń sọ̀rọ̀ with action. Mo dẹ̀ ń rí inú ọkàn mi pẹ̀lú Ọlọ́run tó ní mi pé ẹ support mi tán, ẹ fear anything. Tí n bá ṣe mistake, ẹ tún sọ pé mistake tí mo ṣe yẹn pé kò lè mọ̀ wáyé, ẹ tún ẹni àti correct ẹ. Mo wà surprise pé bàbá yóò mọ̀ mí rí náà. Irú àwọn tá à ń fẹ́ tán gbọ́dọ̀ jó lórí wa nìyẹn. Bàbá Ayọ̀ Adébánjọ, bàbá bá mi ṣe meeting, bàbá yẹn ní mímí kẹ́ ò lè mí ẹ. Ó nítorí pé wọ́n tá à ń ṣe, ó ní Ọlọ́run bẹ gbogbo aládé wà lẹ́yìn ẹ̀. Bàbá dáadáa, bàbá yẹn ní mímí ò ní mí ẹ. The same thing bàbá Akíntóyè, bàbá yẹn náà dúró. Gbogbo àwọn bàbá yẹn, AIG alápẹ̀ni, AIG ní Sunday dárúkọ mi tẹ́ni tí bá ṣẹlẹ̀ pé mo wà pẹ̀lú ẹ̀. Àmì AIG Túnjí Alápẹ̀ni, I'm with you. Ó tún wá bí báyìí, bàbá jókòó mi tajọ́ ń ṣeré. Bàbá ní ẹ̀yẹ fọ́tò ẹ̀ ṣe fídíò mi. So agbọ́dọ̀ mọ kẹta ń ṣe pẹ̀lú àwọn people yìí. Àwọn ní kí oṣù yìí tó parí sóṣù kẹta, àwọn people gbọ́dọ̀ mọ̀ pé Yorùbá náà bu àìsàn náà rírọ̀. So gbogbo kẹta tí mo bá wọn ṣe yẹn, film trick ni. Mo sì fẹ́ bẹ̀rẹ̀ fíìmù pẹ̀lú wọn báyìí. Mo fẹ́ káwọn Fúlàní yẹn mọ̀ pé àìsàn gbogbo ìtàn kó kiri tó ń tó fíìmù, tó ń tó machine gun fún wa yẹn, àwọn ń sò ní àtijọ́ bẹ̀rẹ̀, àwọn ń sò ní. Àwọn ò ní machine gun, àdẹ̀ ní èké táwọn kó lọ́wọ́ yẹn. Àwa ní àtẹ́wọ́, àdẹ̀ ní ohun tá a fi bá wọn sọ̀rọ̀, tá a gba ìbọn pẹ̀lú ìsílẹ̀ lọ́wọ́ wọn. Mo fọlọ́ búra, mo ní ohun tí màá sọ fún ọ pé gbé ìbọn yẹn fún mi, ìbọn machine gun rẹ̀ gbé wá, máa fẹ́ fi bá ìjà, ó máa gbé fún mi. Ẹ wo wákìlì yẹn sìn, ó yẹ kí n ti lọ lé kúrò mbẹ bọ̀ mi tó fẹ́ ta sí gómìnà wa kọ́mọ́dà bẹ́ẹ̀ ni pé mo fẹ́ kí wọ́n sọ fúnra kó sú gómìnà fúnra ẹ̀, kó wá sọ pé ok, Sunday ọ̀ya bí o tiẹ̀ sọ nígbà tó bá sọ èmi náà ti mọ ọ́nà ọ̀kẹ́rẹ́ kó ti sú. Wákìlì kò lè lo èdè mbẹ yẹn. Gbogbo tó ń pọ̀ wọ́n fọ ilé wọn fọ ilé wọn wà mbẹ o, wọ́n wà mbẹ kókó mbẹ oyin kankan ò lè oyin wo ló lé wákìlì wákìlì bẹ́ẹ̀. Àwọn ọmọ yẹn ti pé mi pa sí báwọn tó ti ń bọ̀ pé kí n jọ wákìlì tó ti àtàkì àwọn olùkọ́ láàárọ̀ yìí. Ọmọ ẹ̀mẹ kò gbà mí ní 10 minutes. Tó bá gbọ́ pé mo gbéra ń bàdàn, mo fọlọ́ ń búra, kò gbọ́dọ̀ dúró mi bẹ́ẹ̀. Kì í ṣe pé mo fi lérí wáyé táwọn fífi máa terrorize wa lórí ilẹ̀ wa. Àwọn ò tó bẹ́ẹ̀ ká lọ sílùú ọmọdé kan báyẹn, wọ́n bí wa ẹ bẹ́ẹ̀ rèé. Kí lẹ ṣe fún ọ tó ti ń pẹ́ kí wọ́n yọ yín láfi yóò save lọ́dọ̀ àwọn ibi táwọn fífi ní confidence dé. Àwọn bàbá wọn jẹ́ kẹ́kẹ́ lọ́dọ̀ yín. 16 years tí Yorùbá ti ṣe àjì kẹ́yìn lélẹ́yìí, 16 years tá ti ṣe àjì kẹ́yìn lélẹ́yìí. Ìgbà tí bàbá Ọbásanjọ́ ṣe mẹ́, ó ro tẹ̀tì ẹ̀ nínú àwọn, ó fún Haúsá, ó fún Yíbò, ó fún gbogbo wọn, ó rú mọ́ra. Ẹ̀yin débẹ̀ ẹ̀ fi lọ̀ wá rárá. Ariwo tá a pa díẹ̀ lẹ́fílẹ̀ fún wa ní air force fún wa ayọ̀kan yìí. Yorùbá ò débi general yẹn rí. Haúsá ní ṣe general wa láti jọ tá ti ṣe yìí. Kí ló dé táwọn bàbá wa yẹn tà wá fún àwọn people yẹn tó bá yẹn? Bàbá Awólọ́wọ̀ rẹ̀ sọ pé tó bá tó time, ó láwọn ọmọ ọ̀dọ́ yẹn wọ́n kàn máa dìde from nowhere.
Yẹ ajá fagbára wa.
Àsìkò ti tó, kò sí pásọ̀ ìdájọ́ sí mọ́, torí pé àwọn gẹ́rí pé Yorùbá ti já báyìí sìn.
Àwọn náà mọ̀ ọ́.
Yorùbá ti já tán, ọmọ àlẹ́ Yorùbá títí ọ parẹ́ ló tún mọ sọ̀rọ̀ pé ohun tá à ń ṣe ọ̀dà lásìkò tá a wà yìí. Kí ni jẹ́ bẹ́ẹ̀? Bàbá mi rẹ́dẹ̀sì yẹn pọ̀. Tẹ́ bá lọ Sunday kó sọ máa da yẹn dóni àwọn Fúlàní ọdẹ wà ọ̀nù gbó, wọ́n dẹ̀dẹ̀ ń bọ̀ ọdẹ wáyà àgbo tiẹ̀ dà, àgbo tiẹ̀ dà lórí ilẹ̀ bàbá wa.
Ó ṣẹlẹ̀ lẹ́nìí.
Ó tún ṣẹlẹ̀ lẹ́nìí lẹ́nìí. Ẹ pé Ogun State, wọ́n lọ kí ló kọ, wọ́n lọ sínú school kan ní Ogun State títì ní owó dé ìdíròkò. Àwa la léwọn, ẹpẹ bẹ ẹpẹ bẹ sí wọ́n fẹ́ wọnú kó fẹ́ kó àwọn school bẹ́ẹ̀ lọ́wọ́ dé lẹ́nìí, lọ́wọ́ dé ìdíròkò, lọ́wọ́ dé lọ́sàn yìí. Nínú rédíò náà ti sọ pé àwọn Fúlàní ti wọ school kan bábá lọ́wọ́ dé ìdíròkò, wọ́n fẹ́ lọ kó àwọn school bẹ́ẹ̀ lásáré wọ bẹ̀ láfi wọlé wọn pàràpàpàpà lálé wọn kó mẹ́. Àwọn school wo ni wọ́n ń gbé lọ́pọ̀lọpọ̀ Ìgbòho nílùú lọ́wọ́ dé ìdíròkò ń bí báyìí lẹ́nìí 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 òní on the 18 February lẹ́nìí 18 yìí ni ẹpẹ́ bẹ̀kẹ́ gbére ẹpẹ́ níbọ̀ lógun onídìí òun gbé rédíò sọ lógun State pé àwọn Fúlàní ti wọ school báyìí báyìí báyìí, pé àwọn ọlọ́pàá ti máa lọ́bẹ̀.
Owó de ìdíròkò mẹ́rin.
Àwa la lọ lé wọn.
Ọlọ́pàá wà bẹ̀ alálẹ́ wọn lọ́bẹ̀.
Army dẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
Army ò jìnnà síbẹ̀, wọn lọ́bẹ̀. Wọ́n kọ́kọ́ da màlúù wọnú school yẹn, wọ́n á kó ara wọn arọ́wọ́ bẹ̀ káwọn tó sáré wọn tó lé wọn.
Àwọn màlúù, àwọn Fúlàní máa ń da màlúù.
Lórí ilẹ̀ wa.
Báràkì gangan.
Lówó dé lórí ilẹ̀ wa.
Àwọn ọmọ tẹ̀rẹ́ nìyẹn, àwa kàn ń lọ tiwa.
Ariwo làwọn lè gbọ́ pẹ̀lú escort méjèèjì pé àwọn yẹn ń dá ọdún pé dúró dúró dúró, àwọn Fúlàní tí wọ́n ti fẹ́ kó yẹn bẹ́ẹ̀, wọ́n ti fẹ́ kó yẹn school bẹ́ẹ̀, help help wa.
Ariwo pé
Ẹ wọ́n nǹkan báyìí lórí ilẹ̀ wa. Ọlọ́run ní jẹ́ kọ́lẹ̀ yìí o. Ẹ dẹ̀ kó wa jẹ̀pẹ́, ẹ gbé wa délẹ̀ lórí ilẹ̀ ìlérí láṣẹ Ọlọ́run, torí pé gbogbo nǹkan láyé, ètò Ọlọ́run ni.
Ètò Ọlọ́run ni.
Mósè ní ẹ̀yàn wọn Ísírẹ́lì lórí kíló tẹ́rù ń báyìí. Ìran mẹ́rin lọ́lọ́run dá sílé ayé. Àwọn ọ̀rẹ́ àkọ́kọ́, àwọn tí ń fẹ́ tọ́lọ́run, tọ́lọ́run fẹ́ tiwọn. Àwọn ọ̀rẹ́ kejì, wọn fọlọ́run, Ọlọ́run náà fẹ́ wọn. Àwọn ọ̀rẹ́ kẹrin, àwọn ọ̀fẹ́ Ọlọ́run, Ọlọ́run ló fẹ́ wọn. Ó lè mi ó sì àánú fáwọn tí mi ó sì àánú fún. Àánú ni Yorùbá rí gbà ó tá fi wà bí bá a ṣe wà yìí, ara àánú gbà ni o. Àwọn people yìí, wọ́n máa mú àwọn ọmọ tiwọn, wọ́n máa kó rank sí wọn lápá. Wọn ò ní fún àwọn ọmọ wa rank, àwọn ọmọ wọn máa ṣe yẹsà fún wọn. Wọ́n wá kó àwọn ọmọ wa lọ sílẹ̀ Boko Haram. Wọ́n wá kó àwọn ọmọ tí wọ́n sọ́fíìsì inú èsì, wọ́n máa fi àwọn boys tí wọ́n máa fi sílẹ̀ big big man káàkiri.
Sọ̀rọ̀ pé bàbá Dédé last year ló tiẹ̀ kó yọ bàbá Dédé, bàbá Dédé ló tiẹ̀ kó retire.
Gbogbo àwọn ọmọ wa tó yẹ kó ní rank.
Ní immigration tó yẹ immigration.
Wọn ò ní For example, ẹ wo mánu yìí, brigadier general yìí, àwọn cosmate ẹ, wọ́n ti di major general. Gbogbo ẹni mo fi sọ fún yín, torí pé òun jẹ́ Yorùbá Ògúnṣùgbà, Ògùn State ni wọ́n gbé kó wọn fi wọn mú kó level tó wà yẹn, torí pé wọn ò ní fẹ́ kó di general yẹn, wọn ò ní fẹ́ kó di head of army state àbí army staff. Ẹ wo orúkẹ báyẹn láwọn pípọ̀ yẹn pẹ̀lú brave game burúkú. Ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ òṣèlú yẹn, wọ́n ní àwọn yọ Sanusi Lamido. Mo sọ fẹ́ nìkan pé game náà fẹ́ gbá, wọ́n ti mọ̀ pé a máa ní sympathy fún máa yẹn. Tọ́ba yà sí wọn á ní kọjá ìkó wọn ṣe president èyí tí sọ́tọ̀ lónìí bá lóun ṣe president.
Ó dẹ̀ ìka dẹ ní o.
Ìka ó dẹ̀ bú Buhari ṣe nígbà tí ilé ti bọ̀ eré ni wọ́n pa.
Olówó wicked jù láàrin.
We don't want these people. We are not the same. We are not the same. We don't want them again. We want our nation.
Ta ló pa gidi?
I'm ready for anything.
Ó ní.
Àwọn people yẹn, mo sign pẹ̀lú wọn, no going back. Mo fọlọ́ ń búra.
Lágbára Ọlọ́run.
No going back. Pé à ń dóde nìkan ẹ mọ̀ pé táwọn nìkan bá ṣáájú mi lọ mọ́, mi lọ bọ́ mọ́. Gbogbo wa kọ́ ni Ọlọ́run fi rán.
Wàláhì.
Ó ní èèyàn púpọ̀ la pè, ṣùgbọ́n díẹ̀ nu wọn la fi rán. Bíbélì rẹ ní kò sóhun tó ń bà mí lẹ́rù. Ó ní ẹ̀rù kò sínú ọkọ̀ tó pé Jèhófà ń bẹ láàyè. Ó ní gbogbo nǹkan pẹ̀lú ètò Ọlọ́run ni. Àwọn ọmọ Israẹli ní Moses ló tẹ́jọ́ pé àwọn ọmọ Áárónì nìkan ni wọ́n ń ṣe gbogbo nǹkan nínú ìjọ. Ó ní àwọn Ọlọ́run fún ó dàfi ká gbà fún wọn, torí pé Mose nìkan lọ́lọ́run pè pé kó lọ kó wọn jáde. Gbọ̀ngbà tí Mose bẹ̀rẹ̀ ìjà yẹn, Ọlọ́run fi jà yẹn dà. Ọlọ́run ló rán Mose, ṣùgbọ́n ó lo Mose ni òun ló ń jàjà ẹ̀ fúnra ẹ̀. Ta lèmi? Ọlọ́run ló ń ja ìjà fún Yorùbá. Ọlọ́run ṣe tán tó fẹ́ help Yorùbá ni o. Ó wá ní kémi máa sọ̀rọ̀, káwọn pípẹ́ máa fíà mi. Tẹ́mi bá ti ń sọ̀rọ̀, ẹ máa tí Sunday bá ti ń sọ̀rọ̀, ẹ̀yin people yìí, ẹ̀yin Fáráò yìí, ẹ gbọ́dọ̀ mọ bẹ̀rù.
Lágbára Ọlọ́run, kábíyèsí.
Gbogbo ẹ̀yin bàbá mi tẹ wá jẹ́ arọ́ ni àmọ́ sọ pé ohun tó fẹ́ ṣe ní sọ ohun, àfi ká mú mọ́lẹ̀ o, àfi ká ṣe ohun Yorùbá fẹ́ o. But àwọn bàbá kì í believe, àwọn sì believe nínú pé káwọn ọmọ fi wá gba contract, káwọn ọmọ fi wá gbowó, káwọn kó àwọn fẹ́ ṣe president, káwọn ọmọ fi wá gbá game.
Tí wọn ò ní tí bàbá wọn ní dáa. Àmì àṣẹ́gun.
Mo sọ fún ẹ gómìnà Èkìtì Fáyẹmí, mo ní wọ ọmọ Yorùbá like ẹ, ó fẹ́ fọ́ǹbù gan, wọ́n dẹ̀ sọ pé Fúlàní ní right lórí ilẹ̀ rẹ̀. Sọ ọmọ tó ń sọ lẹ́nu ṣé pé ọmọ nǹkan tí ó ń ṣe nú pẹ́sẹ̀ lẹ́nu ọpọlọ ẹ. Yorùbá like ẹ gan o, ọmọ Yorùbá like ẹ. Wọ́n jára ń kí ara ẹ. Ohun tá à ń fà yìí, kọ̀sẹ́ntì mi lè sọ̀rọ̀ sí o. Tí ẹ̀gbọ́n pé mọ́ sọ̀rọ̀ mọ́ dákẹ́, kọ̀sẹ́ntì mi lè gbá lóhùn o. Mo mọ̀ pé kò sí kankan tẹ́ ṣe fún mi, kò sí nǹkan ẹ pariwo ẹ dákẹ́ ni lórí right orí òdodo. Òdodo bẹ́ẹ̀ bá pa mí kí òdodo sì máa lékè.
Wọn ò tiẹ̀ ní rí ọ̀pá ayé ò ní rí ọ̀pá.
You can kill the messenger, but you can't kill message.
This one, you won't even kill the messenger. It's not
Wọn ò ní rí kankan sí ìlú.
So kí lè fẹ́ mọ bẹ̀rù àwọn people yẹn fún? Àwọn people yẹn ní láti bẹ̀rù anything. Fúlàní wọ́n ti yẹn. Àwọn Fúlàní yìí, gbogbo Nàìjíríà táwa wọn ò ju 6 million. Àwọn náà rule wa.
Wọn ò tiẹ̀ tó bẹ́ẹ̀. 3 million ni wọ́n pè wọ́n. 3 million.
Àwọn náà rule wa, àwọn náà ń pàṣẹ. For what? Ẹ̀ẹ́dẹ̀ ń pa wá. Ok, now wọ́n láwọn ọmọ bíi tí Boko Haram wà. Wọ́n dẹ̀ ní kí Sẹ́wù kílẹ̀ ń pè yẹn, Gumi kọ́ lọ bá wọn ṣe meeting.
Ẹ̀dẹ̀ wọ kámú.
Wọ́n dẹ̀ wọ kámú, wọn kó èké lọ́wọ́ ẹ̀dẹ̀ rí wọn. Ó lè pa àwọn family yẹn pé àwọn ọ̀rẹ́ wa kó wọn bí kẹ́ kó wa papọ̀. Táwọn bá wa mú double barrel lọ́wọ́ ń sẹ́yìn kọ́ lọ́pọ̀lọ́ arrest wa.
It's crazy, man. Let me deliver the message in front of everybody here.
Yes, sir.
Professor.
No, ìyẹn náà.
Àwọn làwọn train mi. Àwọn èmi Àwọn ti wà tipẹ́, bàbá mi ni wọ́n. Àjọ wà lọ́dọ̀ náà wọ̀lú, àjọ wà lọ́dọ̀ náà, bàbá mi ni wọ́n.
And it's an important message. And.